Após o obi com água, se o ori não quiser, não devemos continuar com a iniciação. Olá, eu sou Aline de Oliveira e nesse vídeo vamos falar sobre o Ebó Onilé, oferenda ao Senhor da Terra, supondo que o ori permitiu a continuidade dos procedimentos. A lista completa, bem como outros detalhes e explicações, encontram-se no livro Elegum, Iniciação no Candomblé, de Altair Bento de Oliveira. Devo lembrar que cada um deve respeitar o axé de sua casa, mas algumas coisas são comuns a todos. Por exemplo, se o iniciado for de Xangô, não deve-se usar o obi. Não se usa azeite de dendê para Oxalá, sal não é usado para Xangô, Iemanjá e Oxalá. Não se usa mel para Oxóssi. Feita essa ressalva, na sequência vamos ouvir a saudação ao Senhor da Terra, que é feita durante o ebó, e as cantigas para uso do azeite de dendê, sal e mel no que couber.
Orin Onílé. Ìbà rẹ òrìṣà, ìbà onílé, onílé mojúbà o.
Ìbà òrìṣà, ìbà onílé.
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 Ìbà, ìbà, ìbà onílé, onílé mojúbà.
Ìbà, ìbà, ìbà onílé.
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 Ẹ wá onílé ṣeré lóbò, onílé ṣeré o.
Ẹ wá onílé ṣeré lóbò.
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 Orin Epo. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà. Epo ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Epo ní ẹ̀rọ ní Ojú ọlọ́jà, èpò ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Èpò ní ẹ̀rọ ní ojú ọlọ́jà, èpò ní ẹ̀rọ ní ojú ọlọ́jà.
Orin Iyọ̀. Kíkoro má wá eyọ̀, kíkoro má wá eyọ̀, Odùn àwa iyọ̀, oníyàyè fún wa iyọ̀.
Kíkoro má wá iyọ̀, kíkoro má wá iyọ̀, Odùn àwa iyọ̀, oníyàyè fún wa iyọ̀.
Kíkoro má wá eyọ̀, kíkoro má wá eyọ̀, Odùn àwa iyọ̀, oníyàyè fún wa iyọ̀.
Kíkoro má wá iyọ̀, kíkoro má wá iyọ̀, Odùn àwa iyọ̀, oníyàwó fún wa iyọ̀.
Kíkoro má wá eyọ̀, kíkoro má wá eyọ̀, Odùn àwa iyọ̀, oníyàyè fún wa iyọ̀.
Kíkoro má wá iyọ̀, kíkoro má wá iyọ̀, Odùn àwa iyọ̀, oníyàyè fún wa iyọ̀.
Kíkoro má wá eyọ̀, kíkoro má wá eyọ̀, Odùn àwa iyọ̀, oníyàyè fún wa iyọ̀.
Kíkoro má wá iyọ̀, kíkoro má wá iyọ̀, Odùn àwa iyọ̀, oníyàyè fún wa iyọ̀.
Orin Oyin. Odùnbà tí ọlá ìbà ó tí ọlá.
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 As cantigas e rezas estão traduzidas no livro Elegum, Iniciação no Candomblé, de Altair Bento de Oliveira. Se inscreva no canal e tenha o prazer de cantar sabendo o que se canta.